Ikú dóró, ikú mẹ́rin lọ nígbó igbó dẹyọ. Ikú pàkọ̀kọ́, omi àkọ́kọ́ dànù. Tá a bá ń rebi àdánilógún ọdún, bàbá ń ràjò àdánilọ́gbọ̀n oṣù. Ikú èjì adágbére fẹ́nìkọ̀ọ̀kan kó tó máa múni lọ. Ikú ò gbowó, ikú tí ò gbòbè, tó jẹ́ pé inú àsìlóòótọ́ ni pé inú ọkọ̀ la wà, inú takisí tá a wà yìí, bóníkálukú bá dé bus stop yóò sì bọ́lẹ̀. Afẹ́ akọ̀ gbogbo alápadà wà wọ̀ sàárè sùn. Bàbá wa Aseyik Muideen Ajani Bello, òjíṣẹ́ Ọlọ́run tí ò ṣe kan mú sí ni, oníwàásí tó gbó lẹ́nu tó gbó láyà, bàbá tí ń fi wáàsí jèrè ọkàn ọmọ ẹ̀dá èèyàn. Ọlọ́run nìkan ló lè sọye ẹni tí bàbá wa Aseyik Muideen Ajani Bello tí wọ́n ti fi wáàsí jèrè ọkàn wọn. Ọlọ́run nìkan ló lè mọ̀. Bàbá fúnra ara wọn, wọn ò mọ̀, wọn ò lè mọyì wọn. Bàbá tí ń ṣe wáàsí kí wọ́n tó dúró àwa, a bá bàbá nínú ayé pẹ̀lú wáàsí ni. Wọ́n sì jí sí Ọlọ́run títí, Allahu Akbar, títí. Ìbáṣepá èkú láyé, báwo ni ìbá ṣe rí ná? Bàbá wa Aseyik Muideen Ajani Bello, irú Ọlọ́run ni ò sí láyé, irú ọmọ ẹ̀dá pọ̀ lóòótọ́, ṣùgbọ́n ká tó rẹni rí náà ní nǹkan. Ká tó tún ríru bàbá wa Aseyik Muideen Ajani Bello, bóyá kọ́ sẹ́ńtúrì tá a wà yìí kọ́ mọ́, sẹ́ńtúrì tá a wà yìí òun kọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Tó ẹni bá máa gbé kó bá wa dárò aró, èèyàn tó bá màlùkù kó bá wa dárò sùn, ẹni tó bá mọ lékelèké kó bá wa dárò ẹfun nẹ̀nẹ̀. Gbogbo ọmọ káàárọ̀ oòjíire, gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ Yorùbá, abàmì ìràwọ̀ ló já ní sánmà. Ògbóǹtarìjì nínú àwọn ògbóǹtarìjì ìràwọ̀ iná ló ọjà sọnù báyìí. Ògo ilẹ̀ Yorùbá kan tó ti sọnù, wàláhì, ògo ilẹ̀ Yorùbá kan ó tún ti sọnù báyìí nípasẹ̀ Muideen Ajani Bello tó tẹrí gbà sọ. Àṣeyí Muideen Ajani Bello, wọ́n ti lọ o, àwọn ti san gbèsè tiwọn. Tó kí ni wọ́n sọ lẹ́yìn tiẹ̀, kí ni wọ́n sọ lẹ́yìn tèmi? Ibo ló ti bẹ̀rẹ̀, ibo ló ń bá a dé, ibo ló ń bá a lọ? Ẹ sọ fún mi. Òun rèé o, ọ̀rọ̀ rèé o. Kò sẹ́ni tí ò ní kú láyé, kò sẹ́ni tí ò ní kú láyé, gbogbo wa láàrin lẹ́mí tuntun. Muideen Ajani Bello, àwọn ti lọ́nu, àwọn ti lọ́nu. Mo kí gbogbo ọmọ mùsùlùmí tí ń bẹ ní South West, gbogbo ọmọ mùsùlùmí tí ń bẹ ní South West, gbogbo yín mo kí akú ara fẹ́ra kù, akú ara fẹ́ra kù, akú ara fẹ́ra kù. Mo kí gbogbo mùsùlùmí tí ń bẹ ní àgbáńlá ayé, ní gbogbo ibi tí mùsùlùmí bá wà, akú ara fẹ́ra kù, akú ara fẹ́ra kù ẹni rere tó lọ, akú ara fẹ́ra kù òjíṣẹ́ Ọlọ́run tó kàhárù gbígbọ̀ngbọ̀ngbọ̀n wíwáyà mi ipò. Ká sọ̀rọ̀ pàábí agbádùn bàtà lójú, ká ṣe wáàsí kó nítumọ̀, ká ṣe wáàsí. Kábíyèsí Ọlọ́run, Bàbá ó sì máa sọ wẹ́rẹ́. Ó mú mi bàbá kì í gbowó wá sí wípé wọ́n pe bàbá síbì kan, bàbá ò ní gbowó wá sí lọ́wọ́ èèyàn kan láyé. Pé ẹ lọ mú 1,000, 100,000 wá, ẹ lọ mú ₦1 million wá, ẹ lọ mú kinní kan wá. Bàbá kì í gbowó wá sí tí bàbá fi lọ ṣe wá sí. Ẹ pè wọ́n, wọ́n sì lọ, wọ́n sì wá. A sì gbọ́ láti ìgbà tí bàbá ti bẹ̀rẹ̀ pé bàbá disappoint rí. Wẹ́ àríṣe laríkà, àríkà ní bàbá àrègún. Ohun tá a bá ṣe lónìí ìtàn ni lọ́la. Tó àbáwa Aseyik Ajani Bello, àwọn wọ́n ti lọ nìyẹn o. Tẹ̀bí tarátọ̀ rẹ̀ tìye kan, gbogbo ẹbí ẹ̀kú ara fẹ́ra kù. Ikú mú Aseyik Ajani Bello, a omi wá, omi bọ́ lójú mi nígbà mọ́kọ́ sáré rí pé ẹ o. Àwọn bàbá yìí wọ́n ṣe wáàsí tó jẹ́ pé wàhálà irú ọba ti sọnù. Wáàsí bàbá ó fi ẹsẹ̀ wa, ó fi rinlẹ̀ gẹ́gẹ́ bí ọmọ mùsùlùmí. Wáàsí bàbá ó jèrè ọkàn wa, ó jẹ́ ká dúró gẹ́gẹ́ bí ọmọ mùsùlùmí pé láyé mi ò ní chẹ́ǹjì kó nú ẹ̀sìn Islam. Wáàsí bàbá Muyideen òun ló sọ ló jẹ́ kó rí bẹ́ẹ̀ tá a tẹ̀lé. Ohun tó ṣe nú ayé tiẹ̀ wọ́n náà mọ̀ o, tó bá kópa nù gbèsè ayé rẹ̀ wọ́n náà mọ̀, ṣùgbọ́n kópa nù gbèsè ayé mi. Torí méjì kọ́ tí kì í bá ṣe pé nígbà tí wọ́n sọ pé tá a bá ṣe ẹ̀sìn kan, àwọn ò lè ràn wá ní education mọ́, àbí tí tá a bá pààrọ̀, tá a bá kó ní ẹ̀sìn Islam làwọn lè rán wa ní education, làwọn lè sanwó WAEC wa. Mo sọ ń dẹ́nà lọ́hùn pé kọ̀rọ̀ǹgbà tí màá fi kó inú ẹ̀sìn Islam, inú ẹ̀sìn mùsùlùmí, wàláhì láyé yìí kọ́ kí ìwé kọ́ máa dúró, kí education kó jókòó síbẹ̀. Wáàsí bàbá Muyideen Bello ni, wàláhì tàláì, òun ló sọ ló sí bẹ́ẹ̀, ló darí wa bẹ́ẹ̀. Ọpẹ́ ní fọlọ́run o pé bàbá ti lọ o, bàbá sì kúre. Òní ní ọjọ́ Jímọ̀, àárọ̀ yìí bàbá lọ ẹ̀rọ lọ́hùn. Máa ronú tiẹ̀ o pé kí ni wọ́n sọ nípa tiẹ̀, kí ni wọ́n sọ nípa tèmi o. Tó ọlọ́pàá ikú láyé ni àbá bá ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tó àbá Muyideen Aseyik Ajani Muyideen Bello, ẹ máa gbọ́hùn sọ̀hún, ẹ máa gbọ́hùn sọ̀gbọ́ tó kọ́lọ́hún kò ṣekú nísìnyí fún bàbá wa Aseyik Muyideen Ajani Bello.